Ògo ni fún Olúwa ní òkè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látòrí ìtẹ́ ìgúnwà nínú àwọn ọ̀run wá tí a ti ẹnu bàbá wa Àpọ́sítélì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 4 oṣù kẹrin ọdún 2023. A fẹ́ kó di mímọ̀ wípé a mọ̀ọ́mọ̀ dá àwọn fídíò wọ̀nyí dúró ni, ṣùgbọ́n gbogbo àwọn tó ní ọ̀rọ̀ ni wọ́n ti gba ọ̀rọ̀ wọn. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà Akérédolú ti ìpínlẹ̀ Ondo kó pariwo fún ẹ̀jẹ̀ àánú. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, ọmọ ènìyàn, ẹ sọ fún Akérédolú kó pariwo jáde, kó bẹ̀bẹ̀, kó wí pé Olúwa, mo nílò ẹ̀jẹ̀ àánú láti ṣe ìràpadà nínú èyí tí í ṣe iṣẹ́ àti ìjọba mi. Kí eléyìí kó gbàdúrà fún ẹ̀jẹ̀ àánú, kó sì wá àwọn ènìyàn tí wọ́n kún fún ẹ̀mí mímọ́. Báyìí ni Olúwa wí, ẹ sọ fún gómìnà ìpínlẹ̀ Ondo wípé àkókò yìí kí ó wá àwọn ènìyàn tó kún fún ẹ̀mí Ọlọ́run, kí ó wá àwọn wòlíì láti pariwo fún ẹ̀jẹ̀ orí igi àgbélébùú láti ṣe ìràpadà ìjọba rẹ̀ àti ìràpadà ẹ̀mí rẹ̀. Ẹ sọ fún Akérédolú kó má ṣe fi ọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ yìí. Ẹ sọ fún wípé ojú èmi Olúwa kó wà fún ètí ṣe 20 ọjọ́ gbáko. Kó wá ojú èmi Olúwa fún 20 ọjọ́ gbáko, kí ó sì wá ojú èmi Olúwa níbi gbogbo. Èmi Olúwa mo fẹ́ ṣe iṣẹ́ ìyanu, ṣùgbọ́n kí ó má ṣe gbàgbé wípé títóbi ni agbára mi. Kí èmi Olúwa kí n lè mú èyí tí í ṣe pàṣán àìrí tí a fi ń jẹ níyà kí n lè mú kúrò, kí n sì gba ẹ̀mí Akérédolú là nípa àánú lọ́wọ́ èyí tí í ṣe májẹ̀mú ẹ̀ṣẹ̀ tó fa wàhálà yìí sínú ayé rẹ̀. Báyìí ni Olúwa wí, Akérédolú kó pariwo sí mi, kí èmi Olúwa kí n lè lo àánú láti gbà á là. Ẹ pariwo sí Akérédolú kó wá ààyè fún àwọn ènìyàn tí wọ́n kún fún ẹ̀mí mímọ́ láti bá a ṣe àkóso ìjọba rẹ̀ ní àkókò yìí, nítorí wípé ilẹ̀ á máa yọ alágbára, àti pẹ̀lú kí ilẹ̀ má bàa yọ alágbára. Àwọn ènìyàn wọ́n ń gbẹ̀dì gómìnà Akérédolú. Báyìí ni Olúwa wí, àwọn ènìyàn kan ń gbẹ̀dì Akérédolú fún ìṣubú àti fún ikú. Kí èmi Olúwa kí n lè yí ìpinnu ibi dànù, kí n sì gba ìṣàkóso ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Ẹ jọ̀wọ́ ẹ tún máa kàn sí wa lórí chánẹ́ẹ̀lì wa Àpọ́sítélì Paul Òkìkí Jésù lórí YouTube.